Mẹ́ni tó ń bẹ̀ ni ó máa ga o, tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o. Kò sẹ́ni tó wáyé pé kan kò má sí o. Olúkálùkù ní tiẹ̀ lábẹ́ aṣọ ni. Kí má fojú sùnra wọn mọ́, kí má bá wọn ké gbàǹjarè pé mo ń wá ọmọ. Ẹnìkan ló máa mọ̀ o, wáyé pé kan kò má sí o. Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o? Àkísà ẹni yóò adùn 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 láyé wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe lọ nìrìn àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní. A ò lè fojú mọ́. Ó máa ga. Inú ẹ̀ dájú o. Tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o. Àpáta tí kọjọ́ òun ta lè forí sọ. Àwọn ìlú má tẹ̀ ó mọ̀ wọn ara ẹ̀ ní. Ẹja tí ó mọ̀ wọn wá ń bá ẹ̀ nínú ibú níbọn sọ́wọ́ apẹja. Bẹ́ẹ̀ dábàá gbọ́ kìlọ̀ kí jẹ̀bi ni. Ojú ọjọ́ ṣú. Ẹ̀dá rò pé òjò ni. Bẹ́ẹ̀ ni òun bá fura sí. Nǹkan míì màmá ní. Bẹ́ẹ̀ dábàá gbọ́ kìlọ̀ wọn kì í jẹ̀bi ni. Káyà kíyèsí. Adùn adùn láyé wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe ń lọ ní àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní. Ó máa ga o. Tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayé gbẹ̀gẹ́ la ò mọ̀ o. Àwọn òṣèkà gbé mi kọ́rùn, wọ́n pọ̀ nínú ayé gbòǹgbò. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kó rántí ó padà wá tú o. Ẹni bá fagbùrù kó rántí àfàgbó lọ́jọ́ kan ní o. Lálábàárò kè ó ń dájú ilẹ̀ ló ń bọ̀ o. A má máa ṣe lóògùn máa mọ̀ o. Ẹ wo bí ẹ bá yàrá já, ẹni bá ṣohun nǹkan kan á lẹ́yìn o. Adùn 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 ó wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe ń lọ nìrìn àjò mi. Àmì o. Fojú mẹ́ni tó ń bẹ̀ ní. A ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní. Imú máa ní ká o. Gbẹ̀gẹ́ o. Ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o. A ò mọ̀ o. A ò mọ̀ o. A ò mọ̀.
So time wo ni wọ́n sọ pé ó lọ síbẹ̀ yẹn?
Ah, bọ̀dá mi, mo ní mo fẹ́ ní pé tó bá ti di 2 o'clock nìkan.
Oh yeah, that's true. Kó dẹ̀ make sure pé wọ́n check kò sí nǹkan kan tó ṣe mọ́tò yẹn.
All right, sir.
Then secondly, tó bá ti ń lọ sí ọ on your way coming back, make sure kó gate mọ́tò yẹn because ó ti ní engaging. Oh, so that.
Má sọ fún mi pé o ti fẹ́ máa lọ síbi iṣẹ́ o.
Bàbá ṣebí mo dágbére fún ẹni tó bọ́ tà ń sìn.
Mo ti ń bẹ sóúnjẹ tó máa jẹ náà, Fọlá.
But baby, mo ti pẹ́ now. Mo ti pẹ́, mo ṣàṣọ yẹn pé mo ní meeting láàrin. Mi gan ni mo fún wọn ní time and I'm running out of time already.
Tó kí wàá ló fẹ́ jẹ tó bá débi iṣẹ́ ń sìn?
I'll sort myself.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, ẹ rà mà.
Sísá mi.
Ẹ rà mà.
Ẹ káàárọ̀. Ṣé kìí ṣe pé o ti fẹ́ máa jáde?
Bí ṣe bá pẹ́ mi ní kò fún ẹṣẹ́.
Jókòó jókòó jókòó, àlọ́rọ̀ kásáré sọ̀rọ̀.
Ah, ẹ wo big mummy mi ò ní lè dúró because I'm running out of time already.
Àní pẹ́.
Mọ́mì.
Ẹ má worry, ẹ mọ nǹkan, ẹ̀yin ẹ dúró dè mí. Ibi ìgbà ṣáà lè máa sùn, tí bá lálẹ́ a máa sọ̀rọ̀.
Ah, mi ì sún bí o.
Mọ́mì, ẹ wo ti pẹ́, ẹ jẹ́ kó tètè máa lọ síbi iṣẹ́. Ẹ sùn.
Bẹ́ẹ̀ni, ẹ rà mà.
Ṣaléwá, báwo ni?
So baby, jẹ́ kí n máa lọ. I'll miss you too. Oh, I love you. All right. So, Shalewa, let's go. Go tọ́jú wọn dáadáa o.
Má pẹ́ o, Bye.
All right.
Dínà ló máa fi oúnjẹ wọ́n máa wọlé. Oúnjẹ sílẹ̀ tó rí iṣẹ́. Àǹtí mi, ẹ rí pé Ọlọ́run ò rántí mi mọ́. Ọlọ́run ti gbàgbé mi. Ẹ mọ iye ọdún tí mo ti ṣègbéyàwó. Mi ò lóyún àárọ̀ dalẹ́ rí. Àǹtí mi, ẹ rí pé mi ìráyé wá.
Tókẹ́, má dọ́lọ́run ẹlẹ́bi. Ó fẹ́ máa sọ̀rọ̀ òdì sọ́lọ́run tó dáa ẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ yìí pé níbi èèyàn ṣe ń sapá tó ìwà àtọkọ ẹ̀ ń try nítorí òyìnbó dé. Ṣùgbọ́n àwọn Yorùbá tó ń pòwe pé díẹ̀ ọmọkùnrin ò tó, òótọ́ náà sọ ọ́, ọmọbìnrin pàápàá díẹ̀ ò tó.
Ṣógún òyìnbó la fẹ́ sọ ni? Àbí tí àbáláyé kò sí ètí mi tí lò, àbí tọkọ mi ò tí lò. Ah, àǹtí mi, ó ti sú mi, ó ti sú mi.
Wò mí, èmi náà mọ̀, mo mọ̀, ṣùgbọ́n téèyàn ò bá ìdébi tó ń lọ kì í dúró wò ó, a máa jáde sọ̀rọ̀ yìí.
Oh, big mommy.
Ẹ my dear, báwo ni?
Bye.
Oúnjẹ ti ṣe tán.
Yeah.
Ah, mi ò jẹun tí mo fi débi, ebi ti ń pa mí.
Antoke, what happened? Kí ló ṣe yín?
Inshallah, I'm okay.
Yeah, okay. Big mommy, kí ni nǹkan tẹ́ ṣe fún wọn?
Ah ah, kí ni mo fẹ́ ṣe fún ìyàwó yín?
Mọ́dàkùn máa yọ mí o, bí mo ṣe ń lọ
Tókẹ́, jẹ́ a lọ jẹun.
Antoke, are you sure you're okay?
ìrìn àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní.
Trust me, I'm okay.
Ó máa ga o, tó bá yìí gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o. Èyí kò sẹ́ni tó wáyé pé kan kò má sí o. Olúkálùkù ní tiẹ̀ lábẹ́ aṣọ ni.
Ó ga o, Ṣaléwá ọkọ mi.
Kí má fojú sùnra wọn
Báwo ni? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
pé mo wá o.
Báwo ni? Ṣé o wà pa? Ṣàlàáfíà ni?
Ẹnì kan ló máa mọ̀ wáyé pé kan kò má sí o.
Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́? Ó jáde. Ìyàwó mi ńkọ́?
Ìbẹ̀rẹ̀ lárí ta ló mọ̀ gbẹ̀yìn o.
Bá ń pè wá. Bá ń pè tó kẹ́ wá. Báwo ni? Ṣé o wà pa ṣá?
Àkísà èmi ló má ti lùgbà rí o.
Ṣaléwá Ṣaléwá. Ọmọ gidi. Ah ah.
Omi bá balẹ̀ á nípa yẹ nípa ire láyé mi.
Ó ga.
Má dákúrú sáyé mi tó bá dùn mú wá kiri lọ. Adùn láyé tún wá.
Aya mi.
A ò lè fojú
Ah, Tókẹ́. Ẹ má pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma.
Báwo ni?
Àlàáfíà.
Pẹ̀lẹ́. Ah ah.
Mommy. Ṣàléwá. Mommy, kí lẹ máa jẹ kí lẹ bá yín prepare?
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ̀ ṣe máa lọ ná, màá pè ẹ́.
Ah, Aunty Ṣaléwá, second name yín Ketra ló yẹ kan fi sí because I like ẹ máa wọ kitchen every time.
Ẹ ṣe, that's my hobby.
I know, your ọkọ mi sexy.
Kò ń fi oúnjẹ ṣeré rárá.
Your ọkọ mi. Màmí àmàrẹ́ yín.
Wo, jẹ́ ká gbé yẹn lẹ̀. Mo tún ti gbé wá o. Mo ti gbé dé o.
Mummy,
Kí ló dé?
mummy, the last one tẹ́ gbé wá, níṣẹ́ ló ń rùn bí gọ́tà. Ìkan tẹ̀ tó wà níbẹ̀ tó kàn ń fà.
Ah,
Mi máa ń bomú mi kí n tó lè mú un.
Tókẹ́, sórí nǹkan tá à ń wá tá a bá ti rí àní dákẹ́. Lágbára Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé ó máa fi inú ẹ̀ yóò máa fi gbé oyún ni. Ẹ̀yìn ẹ̀ yóò máa fi gbé ọmọ pọ̀n tí ẹ ò ní gbé nílé ọmọ mi.
Àmì máa, àmì, àmì máa.
Sórí eléyìí wá yàtọ̀. Ẹ máa lò ó ní alẹ́ yìí dẹ̀ ni o. Alẹ́ lẹ máa bẹ̀rẹ̀ sí í lò. Tẹ bá ti lò ó ní alẹ́ yìí, tó bá di bí aago 2 òru kí wà tọkọ ẹ kọjá mú eré.
Mummy again. Gbogbo ara ló ń ro mí báyìí.
Sórí eléyìí yàtọ̀. Sórí orí tẹ bá bára yín ṣe lágbára Ọlọ́run, ó máa dòun ni. Ìrè dẹ̀ máa jáde náà.
láyé wá o.
Gbà kò gbọ́dọ̀ kánlẹ̀ o.
Mọ́dàkùn máa yọ mí o. Bí mo ṣe ń lọ nìrìn àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ni. Ó máa ga o. Tó bá yìí gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o.
Ah, Abídọ́lá. Ṣe tán, ti ready. Ẹyẹ jọ.
Ó ti wá late. Ó ti bọ́. Èmi ti ń lọ.
Àwọn ọmọ mi ti pè mí, wọ́n dẹ̀ ti sunkún sí mi lọ́rùn pé kí n máa bọ̀ nílé. So tó bá dọjọ́ mi, àmọ́ jẹ́.
But agreement wa ni pé kí bá yín prepare nǹkan náà, mo dẹ̀ ti ṣe tán sí ẹ̀dẹ̀ ní pé ń lọlé.
Ẹ mi ò bẹ́ẹ̀ jiyàn pé kò ń ṣe agreement wa. But tó o bá rántí agreement wa yẹn sìn, ó ti lé ní wákàtí 3. Tó ti wà nínú ibẹ̀ yẹn, tó ti ń sè, tó ń sọ, ó ti fi òórùn, ó ti fi ṣe wá léṣe sínú ilé látàárọ̀. Lórí pé kẹ́ẹ̀kan ṣe ráìsì Funfun kẹ̀dẹ̀ rọra dí ata ráńpẹ́ sí ká jẹ láti wákàtí 3 sísìn. Ìyá wa, èmi ti ń lọlé, tó bá dọjọ́ mi àmọ́ farabalẹ̀ jẹ nǹkan tẹ́ ẹ sí. Àwọn ọmọ mi ti pè mí.
Ọ̀rẹ́ mi, ìwọ náà dúró kó bá wa ṣeré díẹ̀.
Tí máa lọ jàre.
Ok, mo ti gbọ́.
Ṣé wàá ń bínú lọ sìn ni?
Wọ́n ti bínú lọ báyìí lórí pé mi ò jẹ ráìsì tó sè o. Àwọn ọmọ mi wọ́n ti pè mí. Tí bá dẹ̀ ti gbóhùn wọn báyìí, ara mi ò kí ń balẹ̀ mọ́. Wọ́n ti ń sunkún. "Mommy, when are you coming home? When are you coming home?" Ẹ̀ tètè máa lọ tèmi, pé tí máa dé.
Ọ̀rẹ́ mi. Ìjọ́ wo lọ́lọ́run náà máa rántí èmi náà? Ìjọ́ wo ni ọmọ máa ké lọ́ọ̀dẹ̀ tèmi náà? Ìjọ́ wo lèmi náà máa lọ sílé ọ̀rẹ́ tí máa ní mo tètè ń lọlé torí àwọn ọmọ mi? Ǹjẹ́ Ọlọ́run wa ti gbàgbé mi báyìí?
Wọ́n tún ronú lọ gbogbo ibi tó ń ronú lọ yìí. Kí ló ṣẹlẹ̀ lẹ́nu ìsìn tó ti ya sáré lọ fàtútù ẹ̀? Ẹ́ ọ̀rẹ́ mi, ọdún wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dáa? Ọlọ́run máa ṣe ọmọ tiẹ̀ fún ẹ. Mo máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà, ó máa ṣe é.
Nígbà wo?
Ìyanu Ọlọ́run ọba ò kì í ṣù. Ṣé o mọ̀ yìí pé gbogbo wa pátápátá, gbogbo wa náà la máa bímọ? Bíbí la bí ẹ, o máa bí tiẹ̀ náà. Àmọ́ àsìkò wa ló yàtọ̀tọ̀, ṣó ti gbọ́? Èmi nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà, sórí o máa fi inú o máa fi ṣoyún wẹ́rẹ́ báyìí ní lágbára Ọlọ́run. Tó lọ Ọlọ́run, ṣé tó bá ti ń ṣe báyìí, o kì í jẹ́ kí inú mi dùn.
Kí má fojú sùn ra wọn mọ́, kí má bá wọn ké gbàǹjarè pé mo wá ọmọ.
Tó bá ti di
Ẹnìkan ló máa mọ̀ wáyé pé kan kò má sí o. Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o? Àkísà ẹni yóò má ti lò gbà rí o. Mọ́mi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi. Má dákúrú sáyé mi tó bá dùn mọ́ wá kiri lọ.
Tí mo wọ picture lè sọ, ah, daddy, ẹ káàárọ̀ sí.
Tókẹ́, how are you?
Àdúpẹ́ bọ́lọ́sì.
Jókòó, jókòó.
Orí tó fẹ́. Báwo ni màá yọ? Àlàáfíà wọn.
Ojú ẹ máa ń dán kẹ̀, ọkọ ẹ̀ yìí ń tọ́jú ẹ o. Àbúrò rí gbogbo ojú ẹ̀ bó ṣe ń glitter.
Ó gbọ́dọ̀ máa tọ́jú ẹ̀ ni.
Ọkọ ẹ̀ ń gbìyànjú.
Ṣẹ́yìn ò mọ̀ pọ́mọ wọn ni.
Daddy bẹ́ẹ̀ máa ń fine lé wa nìyẹn. Ẹ pé yín náà fine.
Ṣé o wà ókè ṣá?
Jẹ́ kí yẹ ẹ dààmú.
O fẹ́ sọ fún mi pé dáàdì ẹ fáyìn jù mí lọ.
Ó wà òkè.
Fine, you know fine. Ẹ fine.
Wo ẹ Tókẹ́, kí lọ́kọ ẹ ń dúró ṣe? Ó yẹ kí gbogbo kinní ti tayọ ká ti máa wo kun ẹ yí pé à ṣé ìbejì ni àbí bẹ̀ta? Ṣé kò méré ṣe ni? Eré ọmọ wà o, bóyá yẹn ni kò mọ̀.
Dáàdì Bọ́lá wọn.
Eré ọmọ yàtọ̀ sí eré ìgbà tẹ́ ṣe wà ní
Ẹ jẹ́ àfisọ́wọ́ Ọlọ́run.
ọwọ́ Ọlọ́run làwọn méjèèjì wà. Bọ̀tọ̀ àwọn náà máa túnra wọn bí. Ṣọ́lọ́run ló máa bá wọn kìkì ní tàǹsọ̀ yìí ni. Ọkọ ẹ kò ṣeré dójú àmì o, lóòótọ́ ń tọ́jú ẹ, bọ́ ó ní láti ṣeré débi nǹkan tá à ń sọ yìí. Láti ìgbà tẹ́ ti ṣègbéyàwó. Sọ pé kó wá rí mi, màá kọ́ níṣẹ́.
Lójú Bọ́lá àwọn lè fi sọ̀kọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ò mọ nǹkan kan. AK-47 tọmọ ẹgbẹ́ sábẹ́ tó bá gbà sí báyìí, ìwò méjì lóní tó bá jáde. Àfàìmọ̀ tí ò bá tẹ̀ ti fún yàn lóyún, ó mọ ọmọ tó bí o.
Ẹ ẹ ẹ ẹ ẹ Bọ́lá hàn dúró jọ má sọ fún mi pé òun gbóbìnrin wá sínú ilé.
No, no, no. Wọ́n kọ́ gbọ́ bàtí mi àti ẹbẹ́ mọ́ ọ̀rẹ́ mi yẹn Káyọ̀dé.
So òun lẹ́jọ́ ń gbóbìnrin wálé.
No, wọ́n gbọ́ bàtí mi àti ẹjọ́ ń kọ́ ni, so nǹkan tó kọ́ gbọ́ ìpàjọ́ ń sọ̀rọ̀ ni wọ́n kọ́ mi mọ nǹkan tí wọ́n sọ dá mọ́mì.
Kò gbóbìnrin wálé.
Ṣé o mọ̀ pé ó máa kàwé?
Mommy, trust me now, I'll make you proud.
Má lọ fóbìnrin kankan lóyún wèrè kan o, kó kàwé tán náà o.
Wo ẹ okú ṣẹ́ǹtì ẹ̀. Tókẹ́, mi ò fi ẹ́ sílẹ̀ o. Mo ní ibi púpọ̀ láti dé. Ṣé o ti gbọ́?
Wọ́n ti gbọ́.
Bá a kí ọkọ ẹ̀, ọ̀ ẹ ṣe kìíní ẹ̀ ṣe, ọjọ́ ń lọ.
Wọ́n ti gbọ́.
Ọjọ́ ń lọ.
Wọ́n ti gbọ́.
Tẹ́ ẹ̀ ní kó wá rí mi.
Wọ́n ti gbọ́ dádì ẹnìṣó.
Màá tí kó wá rí mi.
Ẹnìṣó dádì.
Okay, okay, my dear.
Àǹtí mi mú bọ̀.
Okay, Bọ́lá wọlé.
Bọ́lá wọn sílẹ̀kùn. Ah! Ẹdẹ nìyẹn, ẹdẹ títí nìyẹn.
Orí tó kẹ́ bebí. Ṣé obìnrin máa yà? Tó kẹ́.
Àǹtí mi,
Lóde tó go fà bẹ́ẹ̀ yẹn?
No, kò sí nǹkan kan. Nǹkan.
Ṣé kìí ṣe nǹkan tí dáàdì Gbọ́láhàn sọ lẹ́nu?
Ah, sister mi, òótọ́ ọ̀rọ̀ ni dáàdì sọ. Nǹkan tẹ̀mí kan ṣe wá síbí lẹ́ni pé ibi tẹ ní ẹ̀ mú mi lọ.
Because bó ṣe ń ṣe yìí, tá a bá débẹ̀ gan-an láti fìgbàgbọ́ gbé, kó jẹ́ kọ́kàn ẹ̀ kó plain.
Tí wọ́n máa ẹ ṣe mà.
A máa lọ. Oúnjẹ ńkọ́?
No, mo ti jẹun. Bóyá tá a bá dé.
Ó fẹ́ sọ fún mi pé ìwọ tó jẹ́ tó bá débì báyìí, oúnjẹ ló máa máa béèrè.
Mo ti jẹ breakfast nílé, bọ̀ bóyá tá a bá dé láti ibi tá a lọ máa jẹun.
Adùn adùn láyé wá o. Má dákun má yọ̀ mí o.
Jẹ́ kí n máa
Bí mo ṣe ń lọ nìrìnàjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ ní. Ó máa ga o, tó bá yìí gbẹ̀gẹ́ o, ayé ìgbẹ̀yìn la ò mọ̀ o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالت ربي أني يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق من يشاء إذا قضى أمرا فإنما يكون له كن فيكون.
Ǹjẹ́ ẹni tí ẹ sọ fún mi kọ́ rèé?
Àwọn nìyí àfà.
Tẹ́ ẹ sọ pé wọn ò rọ́mọ bí.
Bẹ́ẹ̀ ni,
Àmọ́ ọmọ ni mò ń wò tó yí wọn ká yìí.
mi sọ, Ọlọ́run, mo dúpẹ́. Mi sọ.
Ẹ finú ṣoyún, ẹ fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àmín o, àmín, àmín, àmín.
Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Àdúrà lẹ ó gbà, ẹ sì gbààwẹ̀ pẹ̀lú.
Ṣùgbọ́n.
Mo ti gbọ́ sister mi. Àfà, ẹ jọ̀ọ́, máa ń gbàdúrà. Every time ni máa ń gbàdúrà. Mo fẹ́ fi inú mi ṣoyún. Mo fẹ́ fẹ́yìn mi gbọ́mọ kan fọ́kọ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Ọlọ́run kó jọ. Kó jẹ́.
A rí pé ẹ máa ń ṣàdúrà, ẹ sì máa ń gbààwẹ̀. Àmọ́ àdúrà eléyìí tá à ń sọ, àkànṣe àdúrà ni o, àti ààwẹ̀ pẹ̀lú.
Kò ṣàgbọ́.
Ọlọ́run á rọ ọlá àwọn kòkòrò méjì kan tó wà, wọn ò nákọ, wọn ò sì nábo, wọ́n sì ń bímọ. Iná mọ́.
أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Kún fàyà kún.
Àfà, ẹ ṣé gan ni. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ nísìnyí kí wá ní ṣíṣe, kí ló fẹ́ ná wa?
Tí wọ́n bá ti parí àdúrà àti ààwẹ̀ yẹn, wọ́n máa ṣe sàárà. Nítorí sàárà ló máa ń gbé àdúrà lọ sókè.
Kí ló tí mi ò fi kankan lọ látara torí gbogbo ẹnu mi báyìí ń korò ni.
Ẹnu ẹ tó ti ẹ̀ korò lásán. Ó máa dúpẹ́ pé kò ń ṣe léèbì. Tó bá jẹ́ pé táì léèbì ni, gbogbo lẹ̀bí àtìkùn àmì ráyè jókòó sọ̀rọ̀ báyìí.
Ṣé pé tèmi ti dà díẹ̀?
Àti ẹ̀ sì bẹ́tà, àwa yìí bá a fẹ́ lè bí fún wa bọ́lẹ̀ báyìí.
Mi kàn lè jẹun àmọ́ máa ń bi yẹ́lò àti green.
Ọ̀tún ló wá pa ẹ lára mi bákan bákan, ó fi ojú ẹ ló fresh. Ah, ó bá jẹ́ lòmíì ni gbogbo ojú ẹ̀ máa ti wú kàn gbà pimples oríṣiríṣi, gbogbo ẹ̀ máa ti yọ sí lójú.
Ẹ kúlé o. Ẹ̀rọ, baby, how are you? Sọ apá.
Ó ga ọ.
Ṣàlàáfíà ni. Ṣọ́nkì.
Báwo ni?
Mo wà okay, Sarah sir.
Ṣé o stress ara ẹ ṣá?
No.
O need anything.
Mi tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó stress ààrẹ oṣù mélòó ṣe lóyún.
Ah, ní sùúrù.
Ó ṣì need body exercise now.
No, ní stage tó wà yìí, fourth trimester, yeah? She needs to be pampered. Madam, yọ sí wa lọ́rùn, má worry.
Ẹ wò, ẹ wò, ẹ má ti jẹ́ kó bẹ̀rẹ̀ exercise nsìn. Ṣe rí stage tó wà yìí, early stage ni, kò gbọ́dọ̀ ṣe nǹkan alágbára jù. Ṣe the only thing tẹ́lẹ̀ máa ṣe lọ́wọ́ ẹ̀ ni pé ẹ kàn ra máa bá tọ̀ pẹ̀lú ní fẹ́ẹ́rẹ́fẹ́. Àmọ́ ẹ má jẹ́ kó kanlẹ̀ o.
Kí má fojú sùn ra wùjọ
Kò gbọ́dọ̀ kanlẹ̀ o. Kò gbọ́dọ̀ kanlẹ̀ o.
pé mo ń
Uh-oh, don't give me that. Irọ́, irọ́, irọ́.
ẹnì kan ló máa mọ̀ wáyé pé kan kò má sí o.
Torí àwọn àlejò tó wà níbí. If not, màá ti gbé ẹ wọlé, màá sáré fún ẹ lọ́wọ́ méjì ó mọ̀ mí náà.
Ìgbẹ̀yìn lárí ta ló mọ̀ gbẹ̀yìn o.
Àwọn ẹ̀gbọ́n yẹn ẹ feel free tí ń jà rẹ̀ jẹ́. So baby, I'll be back soon.
Àkísà ẹni yóò má tilẹ̀ gbàgbé.
Kẹ́ make I comfortable ilé ilé anyway.
Ilé ni mo wà.
Tómi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi. Má dákun sáyé mi tó bá dùn mú wá kiri lọ.
Ẹ wo ebe.
Adùn
Àfà, ẹ ṣé, mo dúpẹ́.
láyé kún wá.
Ọlọ́run ṣe.
Ẹ ṣé tẹ̀ jẹ́ kọ́lọ́run kó dójú àdúrà tèmi.
Ọlọ́run ṣe.
Àfà, èmi mà lọ́lọ́pẹ́.
Alhamdulillahi
Pé ká sọ̀rọ̀ fún èèyàn ká dẹ̀ bá bẹ́ẹ̀. Mo mú wá síbí báyìí, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Tẹ́ ẹ̀ dojú tì mí. Tó ń sọ pé ọmọ àǹtí ẹ̀ bọ́ ṣe ń káàkiri, bọ́ ṣe jọ ń ṣe tó, wọn ò lè dúró tira wọn. Mo wá mú wá bí, ó wá rí bẹ́ẹ̀.
Mi.
Ọlọ́run ò ṣe o.
Alhamdulillahi Rabbil alamin.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ àfà. Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára yín dọ̀tun.
Àmín o.
Àṣẹ tí Ọlọ́run ní á túbọ̀ máa fi sí yín lẹ́nu láti máa ṣe àti.
Amina, àmín ya Allah, àmín kún fàyàkùn.
Ah, ẹ ṣé mo dúpẹ́ o. Ó kàn jẹ́ pé oyún ò easy o, ẹ má jẹ́ kí n tàn yín.
Pẹ̀lẹ́ bó ṣe máa ń ṣèyàn nìyẹn.
Bó ṣe máa ń ṣèyàn nìyẹn.
Gbogbo ẹ̀gbẹ́ ló máa ń ro mí, ó kàn máa ń dédé rẹ̀ mí lè jẹun mọ́ bíi ti tẹ́lẹ̀.
Kò yí sí. Bó ṣe ń ṣèyàn nìyẹn. Ọpẹ́ ní fọ́lọ́run.
Àfáà Bùkí, ẹ rí iṣẹ́ Ọlọ́run. Alhamdulillahi Rabbil alamin. Nǹkan tí ẹ máa lọ ń ṣe ní hospital yẹn.
Àti náńtà. Ó ti lọ ń ṣe yẹn.
Ẹ àti náà. Ẹ má wàá fi ìyẹn ṣeré o, kẹ máa lọ nígbà gbogbo.
Kò fi ṣeré.
Mo ń lọ. Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Kí ló kù báyìí? Ká ṣọpẹ́ fọ́lọ́run ni. Ẹ tẹ́wọ́ àdúrà ká gbàdúrà. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو القيوم لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض.
Àmín.
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما يشفع ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Àmín. Àmín.
وسع كرسيه.
Adùn adùn láyé wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe ń lọ nìrìn àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ ní. Ó máa ga o, tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayé ìgbẹ̀yìn la ò mọ̀ o. Èyí kò sẹ́ni tó wáyé pé kan kò má sí o. Olúkálùkù ní tiẹ̀ lábẹ́ aṣọ ni. Kí má fojú sùnra wọn mọ́, kí má bá wọn ké gbàǹjarè pé mo ń wá ọmọ. Ẹnìkan ló máa mọ̀ o, wáyé pé kan kò má sí o. Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o? Àkísà ẹni yóò má ti lò gbà rí o. Bómi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi. Má dákun sáyé mi tó bá dùn mú wá kiri lọ. Adùn adùn láyé wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe ń lọ nìrìn àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ ní. A ò lè fojú mọ́. Ó máa ga o. Inú ẹ̀ dájú o. Tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o. Àpáta tí kan jóun ta lè forí sọ. Àwọ̀lú má tẹ̀ ó mọ̀ wọn ara ẹ̀ ní. Ẹja tí ó mọ̀ wọn wà ń bá ẹ̀ nínú ibú ní bọ́ sọ́wọ́ apẹja. Bẹ́ẹ̀ dábàá gbọ́ kìlọ̀ kí jẹ̀bi ni. Ojú ọjọ́ ṣú. Ẹ̀dá rò pé òjò ni. Bẹ́ẹ̀ ni òun bá fura sí. Nǹkan míì màmá ní. Bẹ́ẹ̀ dábàá gbọ́ kìlọ̀ wọn kì í jẹ̀bi ni. Káyà kíyèsí. Adùn adùn láyé wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe ń lọ ìrìnàjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ ní. Ó máa ga o. Tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayé ìgbẹ̀yìn la ò mọ̀ o. Àwọn òṣèkà gbé mi kọ́rùn, wọ́n pọ̀ nínú ayé gbogbo. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kó rántí yóò padà wá tú o. Ẹni bá fagbùrù kó rántí àfàgbó lọ́jọ́ kan ní o. Lálábàárò kè ó ń dájú ilẹ̀ ló ń bọ̀ o.
Kò sẹ́ni tó wáyé pé kan kò má sí o. Olúkálùkù ní tiẹ̀ lábẹ́ aṣọ ni. Kí má fojú sùn ra wọn mọ́ pé mo ń wá ọmọ. Ẹnìkan ló máa mọ̀ o, wáyé pé kan kò má sí o. Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o? Àkísà ẹni yóò má ti lò gbà rí o. Bómi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi.
Ọkùn Fọlá, àpò èèwọ̀ ọmọ.
Àwa nìyẹn jàre, àwa nìyẹn. Ẹ ṣé gan.
Ayọ̀ ayọ̀ abara títí.
Ah, Ọlọ́run ayọ̀ nìyẹn.
Ẹ wò, Ọlọ́run á bá wa wò, Ọlọ́run á bá wa dá sí.
Àmín, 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 àmín.
Ọlọ́run á jẹ́ kó kalẹ̀ pẹ̀lú wa.
Ṣé ìbẹ̀ ṣe ń wò mí? I'm the happiest being on earth. Inú mi dá the fact that kò tó wá di ọkùnrin as in junior. Ah, Ọlọ́run.
Ẹ wò ó, ṣe èyí mo bínú mi ṣe dùn tó.
Ẹ mo mọ̀
In fact, èmi gangan báyìí mi lọ lọ́pẹ́.
gbogbo àná lọ lọ́pẹ́.
Ọlọ́run padà ṣe ìyanu fún wa ní láti ọdún yìí tá a ti ń wọ́nà, tá a ti ń wọ́nà, tá a ń wọ́nà, tá a ń wọ́nà, tá a ń wọ́nà.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ní bí èyí ṣe pè mí báyìí pé ọ̀rẹ́ mi ti bímọ, gbogbo nǹkan tí mò ń ṣe báyìí, gbogbo ẹ̀ pátá ni mo jùlẹ̀ tí mò ń sábọ̀ lọ hospital yẹn.
Ẹ ṣé gbọ̀jà Ọlọ́run nífẹ̀ẹ́ mi náà, ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé gan.
Àmín, àmín. Mo sáré wá bá a pò kiri, so ìyẹn ló máa kọ́kọ́ mu torí kò tí ì lè jẹ nǹkan tó heavy báyìí.
Okay. Yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So tó bá ti mọ ògì tán, bí a títí ọ̀la á lè ra máa jẹun díẹ̀ díẹ̀ díẹ̀.
Kò sí wàhálà, èmi náà fẹ́ sáré pick on up to nínú mọ́tò. Bóyá àti àwọn àbí ṣetán máa gbé yín lọ sí personal hospital.
Ok, àjọ máa lọ gbà ẹ rọra ẹ kò ní ilé o.
All right, all right, ẹ ṣé, ẹ ṣé gan.
My baby.
Adùn adùn láyé wá o.
Ọkọ mi gbọ́dọ̀ múra dáadáa lẹ́nu
Má dákun má yọ̀ mí o.
torí pé àwọn àlejò ẹ ìwọ náà ń wá kí.
Bí mo ṣe ń lọ ìrìn àjò mi, ẹ ò lè fojú mẹ́ni tó ń bẹ ní máa ga tó bá yẹ gbẹ̀gẹ́ o.
Ìyá ẹ̀ ńkọ́? Ó ń wẹ̀ lọ́wọ́. Máa lọ jóra fún un.
Ayé
Ọkọ mi ló ní nǹkan tó ń bọ̀ wá kí. Jẹ́ ṣe fún ẹ dáadáa.
kò sẹ́ni tó wáyé pé kan kò má sí o.
Mo wá lọ ṣe fún ìyá ẹ. Oh, my baby ò ní jẹun.
Olúkálùkù tiẹ̀ lábẹ́ aṣọ ni.
Big mummy máa fún ẹ lóúnjẹ. Ẹ torí ọmọ ń bọ̀ lọ́dọ̀ tiwọn náà.
Kí má fojú sùn ráhùn wọn mọ́, kí má bá wọn ké gbàǹjarè pé mo ń wá ọmọ.
Bóyá bá mi fún lóúnjẹ kí n yá lọ jóra fún ìyá ẹ. Oúnjẹ ó ti jẹun, ó ti tutù, ó ti tutù,
Ẹnìkan ló máa mọ̀ o, wáyé pé kan kò má sí o.
ó ti tutù. Tó bá ti fún tán, mò ń bọ̀ wá pọ̀n, má pọ̀n o.
Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o?
Jẹ́ lọ jóra fún ìyá ẹ. Ìwọ ní sùúrù o.
Àkísà ẹni yóò má ti lògbà rí o. Bómi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi.
Ẹlẹ́ni.
Yes ma.
So bó ṣe jẹ́ nìyẹn o.
All right ma. Ẹ jẹ́ kí mi máa lọ.
So ok, kó bá mi kí mọ́mí ẹ̀.
Ẹ wọ́n á gbọ́ ma.
Ṣe gbọ́?
Ẹ dẹ̀ kú oríire ti ọmọ náà.
Ah, àwa máa nìyẹn o.
Òun náà bá wa kalẹ̀ wọn.
Àmín, àmín, ò ṣe gan-an.
Yes, yes gbọ́n ma.
Lágbára Ọlọ́run ìwọ náà, ìyàwó ẹ̀ bèjìbèjì ló máa máa bí o.
Àmín.
Ìkan ayọ̀ báyìí kò ní wọ́n lé yín o, kò ní wọ́n lé gbogbo wa o. Ò ṣe gan-an.
All right. Yes ma. Ó dàbọ̀ ma.
Kò sọ fún mọ́mí ẹ̀ pé màá yọjú sí títí ìrọ̀lẹ́.
All right, all right ma, all right.
Ẹ ṣé.
Pastor, all right, bless you, bless you.
Pásítọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan-an ni.
Yeah, ma. Yes, ma. Yes.
Ìdùnnú wa ò ní dìbànújẹ́.
Àmín, àmín.
Àmọ́ kó má bá wa dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Torí pé a mú mi rí wípé nípa ti ìkómọ Bọ̀dá Fọlá tá a fẹ́ ṣe yìí, a kò gbọ́dọ̀ ṣe láláriwo rárá.
Bẹ́ẹ̀ni, ká má pariwo.
A gbọ́dọ̀ ju 3 sí 4 lọ nínú pálọ̀ làdẹ̀ tí gbọ́dọ̀ ṣe.
But èmi, Fọlá àti ìyàwó ẹ̀, àtọwọn ẹbí ìyàwó ẹ̀, àtọwọn ẹbí tèmi, a máa ju bẹ́ẹ̀ lọ. Ẹ́ a tó bíi 10, ọkọ tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àti ẹ̀gbọ́n pé ẹni ká má ṣe níta láriwo, mo ti gbọ́ yẹn.
Òótọ́ ni. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, ju gbogbo ẹ̀ lọ náà, a gbọ́dọ̀ ju 8 sí 10 lọ. Gbogbo pé à ń pe olóko, à ń gba tarpaulin, à ń play music, à ń pariwo yẹn kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ rárá. Torí pé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú lọ.
Ká gbọ́ ìkìlọ̀.
Ìkìlọ̀ ìgbọ́ràn.
Ayé lé o, ìbò sí o. Ẹ wo, ẹ wú kalẹ̀ mọ́.
Ọmọ kó mo lálejò ní kí ni problem yín?
Ẹ wo, ìtọ́sẹ̀lẹ̀ yìí ti kọjá tẹ́ ẹ lérò mọ́ o.
Kí ni?
Ṣé ẹ rí ẹ̀yìn olórí ibùdó ní ọ̀fọ̀kọ̀ yìí, ọkọ̀ ti fọ́ o. Níbi tá a ti fún kí pé kó fọkọ̀. Èmi tẹ̀rọ bọ́ fẹ́ tẹ rìfáàsì pé kó lè rómi pọn ni. Bó ṣe fi díà sí ẹ̀yìn dírẹ́fù nù. Àbí gbùù!
Lára fẹ́ǹsì tó bá jẹ́ fẹ́ǹsì búlọ́ọ̀kù ni ebi gànà ni ọ̀bá wo. Èyí tẹ̀ fàpátá máa ń lọ lọ kó bọ̀mọ̀ gbogbo ẹ́ńjìnì ọkọ̀ ti rún.
Ayọ̀, kí ló wá ṣe é lọ?
Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ mi ò mọ̀.
Kí ló ṣe é?
Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ mi ò mọ̀.
Ọ̀ mọ̀ọ́mọ̀. Ẹ máa gbà mí. Wọ́n ní kó fọ mọ́tò, ó lọ sítáàtì mọ́tò, ó dàlú fẹ́ǹsì, ó wá sọ́ọ̀sì, ó lóun ò mọ̀ọ́mọ̀, ò mọ̀ọ́mọ̀.
Ẹjọ́ yóò mi ò mọ̀.
Sẹ́ẹ̀rí pásítọ̀ tó bá jẹ́ pé ẹ̀yìn ọkàn ọ̀rá gbá fẹ́ǹsì ni kò bá ti dùn mí. Ọgbà tó ń rún yẹ́gẹ́yẹ́gẹ́ òun gẹ́gẹ́ olórí ibú bóyá ó ní ẹ̀yìn ògùn ọ̀fẹ́ ni. Ọkọ̀ náà ọkọ̀ lágàlá ọkọ̀ ti rún yégéyégé báyìí. Bí wọ́n bá gbé dówó dí onírin wọn ò lè rà 40,000 mọ́.
Wo ẹ máa kóra yín lọ ná.
Ayé yín ọ̀dà bó ti sọ ọdún 3 nínú ilé wa yìí kọ̀ọ̀kan tó wà ńlẹ̀ o.
Ẹ ṣe máa nìṣó màá wá bá yín, ẹ jẹ́ àtẹ̀ǹsì pásítọ̀ náà.
Kò sí wàhálà. Wọ́n ní mọ́mọ́ lọ lórí ibú ẹ̀ ìwà tí ń gbé rìrì bí òjò pa gbogbo orí rẹ̀ lọ́tẹ́ bí ilẹ̀
Àpáta tí kọjọ́ òun ta lè forí sọ. Àwọ̀lú má tẹ̀ ó mọ̀ wọn ara ẹ̀ ní. Ẹja tí ó mọ̀ wọn wà ń bá ẹ̀ nínú ibú ní bọ́ sọ́wọ́ apẹja.
Ẹ my dear, ṣé lóòótọ́ ni family ọkọ àbúrò ẹ̀ lọ́n mì ní pé ẹ gbọ́dọ̀ ṣe party?
Bẹ́ẹ̀dá bá gbọ́ kìlọ̀ kí jẹ̀bi ojú ọjọ́ ṣú.
Ẹ wò, òótọ́ náà mì ní à bẹ́ẹ̀ nǹkan sọ yẹn àpò ara wọn náà sọ sí.
Ẹ̀dá mọ̀ pé òjò ní
So ẹ ní kò ní sí kò mọ, kò ní sí pé bóyá ẹ̀ ń jókòó àbí anything.
nǹkan míì màmá ní bẹ́ẹ̀dá bá gbọ́
Ẹ wò, ẹ má dá wọn lóhùn jèrè, ìkómọ wo ni ká má ṣe.
káyà
Lóòótọ́ ni, but ẹ̀yin ìṣe wá pa èṣù kẹ́ má ṣe kò mọ̀ ẹ́. Because àwọn family ẹ̀ ló máa mọ nǹkan táwọn rí, tán fi sọ fún yín pé àwọn ò fẹ́ ṣe kò mọ̀. Ẹ má pariwo lé lórí. Ẹ́ tán ní tíṣu ẹni bá ta, èèyàn máa fọwọ́ bò ni. Ọmọ tẹ tí ń wá látijọ́ yìí, tọ́lọ́run dẹ̀ ṣe yín láàánú tó wá fún yín lọ́mọ, ẹ tún fẹ́ pe èrò àtàjẹ́ àtoṣó, wọ́n á máa gbé ráìsì ní ibi ìkómọ. Àbí àwọn tó ń bọ̀ ẹ mọ òré nú wọn, ẹ mọ nǹkan tó wà nú wọn.
Dádì Gbọ́láhàn, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹni tó jẹ́ pé ẹ wò gbà tó fi wá ọmọ tó lọ ń wá jàjà tó wá sórí ọwọ́ ẹ̀ fún wa, ṣé wá fẹ́ ká máa fọwọ́ bò jẹ ni?
Gbogbo èyí tí ìyá ọkọ yẹn ń sọ, ó sọ sápò ara ẹ̀ ni o. Kódà a máa disappoint ẹ̀ lọ́jọ́ yẹn. Télọ̀ kan náà ló máa bá wa ránṣọ wa. Èmi tó jẹ́ pé mo ti bá àwọn èèyàn ṣe lọ́tún àtòsì, àsìkò tí tó ti máa gbóore mi. Ìyá ọlọ́mọ pàápàá máa dúró síwájú báyìí. Àwọn ọ̀rẹ́ mi wọ́n máa tẹ̀lé mi, tá máa bẹ̀rẹ̀ sí ní máa spray, tá máa máa spray, tá máa máa jó, tá máa máa fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run.
agogo
Tẹ́ bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ dẹ̀ gba ṣọ́ọ̀ṣì àbí mosque lọ, ẹ lọ fi ẹ̀mí ìmoore wọn bẹ̀. Kì í ṣe Pepsi àti Coke àbí ráìsì tẹ́ gbé kalẹ̀. Ṣọ́lọ́run ló fẹ́ wá jẹ gbogbo yẹn? Ẹ fẹ́ máa spray, ẹ fẹ́ máa spray, èmi ni mo da tó yìí.
A máa ṣe, ẹ mọ̀ pé tọ́mọ bá pọ́dún kan ó ti dandan ká gbọ́mọ wọ church.
bàbá
A máa ṣe yẹn ẹbẹ tí eléyìí tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ o.
ìkìlọ̀ tá a bá ṣe fún ni o.
Tí iṣẹ́ ẹnu bá jiná, èèyàn fọwọ́ bò.
Dádì Bọ́lá wọn ẹ̀fì yẹn lẹ̀.
Ó dáa ká gbọ́n ká gbà o. Ìkìlọ̀ tán bá ṣe fún wa.
Pẹ̀lẹ́ aya mi tó kẹ́ tó kẹ́ oríire náà.
Ó dáa ká gbọ́n ká gbà o.
Pẹ̀lẹ́ wo ọmọ yìí ṣe ló dàbí pé ó kàn ṣe báyìí ni wúù. Fọlárìn mi ńṣe ló pọ̀ sílẹ̀ ni, ó ti jọ Fọlárìn jù, ó jọ Fọlámi tẹnutẹnu, ṣẹlẹ̀ kẹ́ẹ̀rí pàǹtùpàǹtù, ọwọ́ ẹ̀ báyìí pátápátá ni ọ̀pẹ ni mo bẹ́ẹ̀ yọ̀.
Mọ́mì, èmi lọ́mọ mi jọ ò, kò jọ Fọlá rárá.
Ìwọ náà mọ̀ pọ̀kọ ẹ̀ ló jọ sórí nílé tiwa, a ní àbíjọ gan-an ni.
Ok, ẹ má worry. Ẹ fún ọmọ mi ní one month. Tó bá máa fi pé one month, ẹ mẹ́ni tó jọ ní èmi àti Fọlárìn.
Àwa ló jọ, ọmọ mi ló dẹ̀ jọ. Àbí ó. Aya mi, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá ìwà àtọkọ ẹ̀ sọ.
Ẹ pé nọ́mbà ẹ ni.
Mo ti pè é, but kò gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa.
Ok ma.
But máa rán ẹ sí, ìwọ ló máa bá mi jíṣẹ́ yẹn fún un. Sórí tí ìkómọ ta fẹ́ ṣe yìí, a ní pariwo o, a ní pariwo o. Sórí inú living room yẹn la máa ti ṣe, kò dẹ̀ gbọ́dọ̀ ju èèyàn 8 sí 10 lọ. Bẹ́ẹ̀ ni.
Mọ́mì, ẹ wo, ìyẹn ò lè possible because a ti fi lé pọtí, a ti fọ̀nà rókà, bí?
Àà, ó máa ṣe é ṣe.
Kí ló dé tẹ ní ká má fa party? Ìdùnnú wa ni, ayọ̀ tá a ti ń retí láti ọjọ́ tó ti pẹ́ ni. In fact, a ti fi lé pọtí, a ti fọ̀nà òrùka lọ. Ṣé ọ̀wọ́n epo ni? Àbá ìrora? Ṣé owó ta fẹ́ fi ṣe party ni ò sí ni? Àbáwọn èèyàn ta fẹ́ kó síbẹ̀? Kí ló dé tẹ ní ká má ṣe party?
Sórí pátí kan ni mo ti ń bọ̀ yìí. Sórí pátí tí mo ti ń bọ̀ yìí, ó nárinrin gan.
Ó wù mí kí patí ọmọ mi kó rí bí èyí tí mo ti ń bọ̀ yìí, torí alákọ̀ọ́bí ni. But ìkìlọ̀ wà, ẹ jẹ́ ká gbọ́ ìkìlọ̀. Ìkìlọ̀ ni o.
Agogo ń dún kàngó
Yóò sá ti ra gbogbo nǹkan náà.
Kan ṣé wo mọ̀ túmọ̀ wípé kán ní kéèyàn má pariwo léèyàn lórí ni?
Láì ṣe pé bóyá disease kan wà tán ní kéèyàn máa pọ̀ sí nílé.
ó ń dún, ó ń dún, wọ́n ṣe kìlọ̀ o.
A lè ṣe compound.
Bá má gbà kìlọ̀ ẹ̀dá ló máa mọ̀, ló máa mọ̀ nígbẹ̀yìn o.
Bí mọ́mì ṣe sọ yẹn la ṣe máa ṣe o. A ní ṣe patí ìlàlá lọ.
Ìkìlọ̀ tá a bá ṣe fún ni o.
Ṣé wàá okay? Àwọn kì í sà.
Ó dáa ká gbọ́ ká gbà o.
Ẹ jọ, ẹ bá máa pàkíyèsí ẹ. A ṣe fẹ́ lọ gba ọ̀hún ta. Ilẹ̀ ẹ̀kọ́ ló fẹ̀ lọ yìí ni.
Like nǹkan tẹ́ ń sọ ò yé mi sá.
Ẹ máa gbọ́ mi o. Bíbí báyìí ṣe rí. Bíbí báyìí gba about 50 people.
Ah, no, no, no.
Wọ́n tún wá ṣe ní sùúrù.
No, ẹ̀gbọ́n, no. Tó bá okay.
Àní oníṣù jẹ́ ń parí ọ̀rọ̀ mi. Wọ́n tún wá ṣe carport síbẹ̀. Ibẹ̀ yẹn lè dúró fún bí high table. Àbí kí lẹ́ni mo sọ?
Yeah.
Ẹ sà, ẹ̀gbọ́n, kò lè work. Báwo ni màá fẹ́ ṣe nǹkan tó máa ṣe nǹkan nínú compound? Who does that? Kò no, ẹ kò lè work. Ṣe dá pé títí ọ̀yẹ́ mo tún wọ̀. And àwọn boys mi rè, iṣẹ́ kí ló ń ṣe, wọ́n máa clear everything, wọ́n máa arrange it. So what are we talking about?
Anyway,
Ah, no, kò lè work o. Ah.
ọmọ Antonina olórí èrò. So I think that all will be better. Because tá a bá sọ pé 50 tó bá lọ ń di 200, so
Ó tiẹ̀ máa jù ú lọ ni, ẹ mọ̀ náà, ẹ mọ̀ kí ọ̀yẹ́ gan máa ele kò ń ṣe gbìyànjú àwọn kan wà tó máa spartan tí kẹ̀kẹ́ kan mọ̀ létí yàn ń gbé. Yes, na máa ní à ń kọ́ wá sílé ogun yẹn, àwọn àkàn wá máa lítà lẹ́lẹ̀.
only point, only point, only point, only point.
Now, so let's just use the hall. Oh, see that.
Ah ah.
Ìyá àkókò lóde yìí o.
Baby, pẹ̀lẹ́.
Ìyàwó rèé o.
Báwo ni?
Ìyàwó wa rèé o.
Ara ẹ̀ ló ń tutù.
Ara ńlá ti tutù nù. Tó ṣe bímọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kọ́kọ́ ló dá mi sí lára ni. Lọ́wọ́ náírà tutù.
Okay. Mo ń bọ̀, à ń bọ̀ sà. Àlá kí nìyẹn? Oh yeah, wọ́n pè mí, mo tiẹ̀ pick ẹ̀ bọ̀ mi gbọ́ nǹkan tó ń sọ.
Àbúrò, báwo ni hall yẹn ṣe fẹ̀ sí? Àti pé bí èèyàn mélòó ló lè gbà?
Tí mi ò bá bù kéré sà, á gbà tó 600. Ìyẹn náà pọ̀.
Ọ̀pọ̀.
Ìyẹn náà pọ̀.
Hall tó bá gba 600.
Ìyẹn náà pọ̀ gbìyànjú.
It's okay.
Kí ló ṣẹlẹ̀?
Mi sọ wípé ká má pariwo fún ìkómọ yìí o. Because mo ti rí bó ṣe ń mi understand pé ó dẹ̀ kó ti fi máa fẹ́ lójú.
No, kò yé mọ́mì sọ pé ká má pariwo, like bóyá afárá ṣe nínú hall ká má lo speaker, àbí?
No, gẹ́gẹ́ bí mọ́mì ṣe sọ, wọ́n ní pé ká má fẹ́ ìkómọ ìlójú rárá, ká má pariwo, ká má jẹ́ káwọn èèyàn wá, ká má jẹ́ kérò pọ̀ pé.
Mọ́mì ṣe máa sọ báyẹn. No, mọ́mì ṣe máa ṣe mọ́mì ló máa decide fún mi ni. Wọ́n ṣe máa ní pé mo fẹ́ ṣe party first born ọmọ tí mo ti ń wá látọjọ́ ẹ̀, àkọ́bí mi. No, ṣé tí n bá ṣe ń sìn, mọ̀sábí second àbí third born ni kí n ṣe ni, àbí kí ni mọ́mì sọ? See that ẹ wo ohun is not gonna work, kò lè work, kò lè work. So ọjọ́ bá mú fún mi, bá mú fún mi. Wọ́n ṣe máa mọ́mì ló fẹ́ pa, mọ́mì ló fẹ́ bá mi náà, àbá wọn lọ bímọ ni.
Ojú ọjọ́ ṣú, ẹ̀dá rò pé òjò ní bẹ́ẹ̀ ni ò bá fura sí.
No, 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 it's not gonna work o, kò tiẹ̀ possible ni.
Nǹkan míì màmá ní bẹ́ẹ̀dá gbàgbọ́ kìlọ̀ wọn kì í jẹ̀bi ní káyà
Hello mọ́mì.
Ẹ wò mọ̀, wọ́n ní bẹ́ẹ̀ yàn ọ̀bá lówó lọ yóò ní ìrìn ẹsẹ̀.
kíyèsí.
Ìrìn ẹsẹ̀ mi lórí ìnáwó tá a fẹ́ ṣe yìí. Ah, Ọlọ́run ti bá fi jábì kan o. Ṣé ẹ ráwọn Haúsá tí ẹ máa ń daran kọjá? Mo ti bá kan sọ̀rọ̀ nínú wọn pé ẹ̀yin a fẹ́ ṣe ìnáwó. Tó bá wá ti kó ẹran lọ ga wọn tí bá ti ń bọ̀ padà, kó bá wa da mẹ́ta pọ̀ mọ́ ẹran kó jí gbé. Àwọ̀ kan fún lówó ni yóò lẹ́sì bí wèrè.
Àyìndé, kí ni problem ẹ̀ náà?
Yes ma.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu yìí? Ọ̀rọ̀ kátikàti wo ló ń sọ jáde lẹ́nu ẹ̀yẹn náà? Ṣé mo bẹ̀ ẹ́ pé kò rẹ ẹran ni tàbí mo sọ fún ẹ pé mo fẹ́ rẹ ẹran ni? Kí ló yẹ fẹ́ràn ṣe?
Fún ìkómọ bọ̀dá Fọlá ni.
Ìkómọ. Mo sọ fún ẹ pé mo fẹ́ ṣèkómọ ni. Wo ó jẹ́ kó gbogbo ẹnu ẹ̀yẹn kókó sọ́hùn kó wá bí gbà lọ.
Ẹ kìí ṣe pé bóyá ẹ̀yìn àwa la jalè rẹ̀, òun ló jalè rẹ̀ báwọn àwa lákàn fún lówó.
Oh my God. Ìyẹn ò tiẹ̀ kàn mí, máa kó rẹ̀ lọ. Kó rẹ̀ kúrò bí.
Ìlú wà lámù mọ́bìnrin.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú jàre.
Ẹ wò mọ́mì Fọlá, ẹ má jẹ́ ká bínú sí i.
Ẹ má bínú. Mo ń gbọ́.
Inú ẹ̀ ló dùn. Inú èèyàn kì í dùn títí ká pa mọ́ra. Ẹ̀yin náà ẹ wò. Nígbà tí irú gate man yín lásán tó ń sọ yí pé ẹ òun ti rí ẹlẹ́ran, ẹ ti mọ̀ pé Ọlọ́run fẹ́ ká ṣe ìkómọ yẹn ni. Nǹkan tọ́lọ́run bá ti lọ́wọ́ sí báyìí, ó ti di ṣíṣe. Ẹ má jẹ́ ká borí Ọlọ́run mọ́ra.
Ẹ wò mọ́mì, ẹ má stress ara yín. Ẹ kò ronú iye ọdún láti expect ọmọ nínú ilé wa táàrí. Tí Ọlọ́run wá padà wá gbàdúrà wa,
Tó ṣe nírọ̀rùn fún wa. Mọ́mí, ẹ jẹ́ ká ṣe party yìí o. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore wọn. Ẹ jẹ́ ká yọ bá jàpèjẹ yìí.
Ẹ wò, madam, ṣe rí inú mi dùn gan-an ni, ayọ̀ mi dẹ̀ kún lórí ọmọ tíyàwó ọmọ mi bí. Ṣe rí bọ́ọ̀tì kan wá wà ń bẹ̀ o, pásítọ̀ mi dìídì pè mí ni, wọ́n dẹ̀ kì mí nílọ̀, wọ́n ní ká má pariwo. Ẹ jọ̀ọ́, mo ti pé ọmọ mi, mo ti sọ fún un, mo lè ti pé ìyàwó mi tó kẹ́ tó jẹ́ àbúrò tiyín, mo ti sọ fún, ó ti wá bí, ó ti wá bẹ̀bẹ̀, ó ti ní ká ṣe, mo dẹ̀ ní mi gbà.
Mọ́mì, wọ́n ní àdúrà dídá mọ̀mọ́ ni o. Kí pásítọ̀ sọ fún yẹ kí bá ṣe láriwo, ẹ jẹ́ ká wá gbàdúrà tì. Ẹ bá ti fàdúrà gbàǹdì báyìí, ó ti ṣe é ṣe.
Ẹ wò ṣẹ́ tí ẹ rí àbúrò, àbúrò, ṣẹ́ tí ẹ rí nǹkan tí pásítọ̀ sọ yẹn. Pásítọ̀ fẹ́ ká wá ṣe lọ́dọ̀ àwọn ni o. Ṣùgbọ́n tọ́mọ bá wá pé ọdún kan, agbọ́mọwọ́ ṣọ́ọ̀ṣì pásítọ̀ yẹn, ṣẹ gbọ́.
Ẹ wo sísá mi, lọ gbọ́ aṣọ mọ́mì àkọ́dẹ̀ mú tẹ́pù àkọ́bá gba measurement wọn.
So tó níbẹ̀ yẹn ni
Ẹ tẹ̀lé mọ́rú kọ́lọ̀ tó jẹ́.
Kódà gan-an àǹkó kan lẹ tún fẹ́ wọ̀.
ẹ bá dẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ mọ́mì, Ọlọ́run ti.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́.
Daddy, mo feel pé ẹ̀yin ò ní ìdá ti tẹ̀lé mi lọ́mọ because most of àwọn nǹkan tí a fẹ́ ṣe náà ni mo ti ṣe. Àwọn boys mi rẹ̀ ti ń sort out àwọn mi. So mo kàn feel pé ẹ ṣe dúró lé kẹsìn mi. Àtijọ́ ń ṣe wàhálà láti bí ọjọ́ mélòó náà ni.
Máa tẹ̀lé yín lọ síbẹ̀. Tí n bá tẹ̀lé yín lọ, màá lè fi ẹ̀yà ibi tí èmi pẹ̀lú ẹ jọ sọ.
Ẹ a lè ṣe yẹn some other time. Ẹ mọ̀, your health is important. Àgbàlagbà ni yín.
Daddy Gbọ́láhàn, wọ́n ní kẹ́ relax for today. Tó bá dẹ̀ dárọ̀ la, ẹ jí lọ bá wọn lọ́hùn.
Ok, tẹ́ bá sọ pé kí n rest, it's alright. Tó bá dàárọ̀ la máa máa bọ̀.
So big mummy, ṣẹ́yìn máa jí délé àwọn ará báwo?
No, tó bá ti ṣe, mo ń dúró báyìí, mo ń expect àwọn olóko yẹn. Tó bá ti dé, èmi máa mú fún wọn wá, máa mú fún wọn wá so that.
Oh, okay, kò sí wàhálà. So ìwọ ń tiẹ̀ ò ní lè délé ní tá bá ti kúrò níbi tá à ń lọ sí àjọ ń padà sílé wa ní o.
Ah no, mo ti wulẹ̀ dé bag mi already. 3 days or 2 days màá lọ́dọ̀ yìí.
Ah, kí ló fẹ́ ṣe ń lé tẹ́lẹ̀?
Ah, mọ́mì, ṣé ní miss mi ní ẹ fẹ́ lé mi kúrò lè dájú?
Dúró lọ́dọ̀ wọn fẹ́ wíìkì jèrè kó ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó bá wọn ṣe.
Ah.
So big daddy, ẹ káwa tètè máa lọ. Bẹ́ẹ̀ni, màá pè yín tí gbogbo ẹ̀ bá yín jẹ́ máa fún yín lọ update, ṣe gbọ́.
Màá join yín.
Ẹ ṣé gan sa. Ẹ sà, so sister, a
It's alright.
Ẹ kí mi lọ gbé.
máa.
Kí má fojú sùnra wọn mọ́, kí má bá wọn ké gbàǹjarè pé mo ń wá ọmọ. Ẹnìkan ló máa mọ̀ o, wáyé pé kan kò má sí o. Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o? Àkísà ẹni yóò má ti lògbà rí o. Bómi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire.
Ẹ kú ewu èní o.
Ẹsẹ̀ ṣe.
Ọlọ́run á wò, Ọlọ́run á dá.
Àmì, àmì, àmì.
Ìyá bébì nǹkan.
Wọ́n wà, ẹ wá lọ bá wọn lé.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo ń kánjú lọ síbì kan. Mo kàn wọ́n pé tí n bá wá fún wọn ní gift mo fẹ́ fún wọn, mo lè má ráyè fún wọn mọ́.
Thank you.
Yes, so ẹ bá mi fún wọn ní gift yìí.
Okay, but kí ni kí n sọ fún ọ?
Ẹ sọ fún wọn pé mọ́mì Túnjí láti bẹ́ẹ̀ ni.
Okay, mọ́mí Túnjí. Okay.
Ẹ ṣé gan. Ẹ bá mi jíṣẹ́ fún wọn o.
All right. Ah, no, sure.
All right, ẹ ṣé, mo dúpẹ́.
All right, ma. Ẹ ṣé ma.
Okay, all right.
Ta lè forí sọ, àwọ̀lú má tẹ̀ ó
Ó dàbọ̀, ẹ ṣé gan.
All right, ma, ṣé.
mọ̀ wọn ara ẹ̀ ní. Ẹja tí ó mọ òun wà ń bá ẹ̀ nínú ibú ní bọ́ sọ́wọ́ apẹja. Bẹ́ẹ̀ dábàá gbọ́ kìlọ̀ kí jẹ̀bi ní ojú ọjọ́ ṣú. Ẹ̀dá rò pé òjò ni bẹ́ẹ̀ ni ò bá
À ń ṣalé wá.
Ma, ọ̀rẹ́ yìí kan ní pé títí ń bí.
fura sí nǹkan míì.
Ṣé nǹkan tẹ fẹ́ wọ̀ lọ sí patí lélẹ̀?
No, mo ṣì máa change. Since that ṣe wà ń lé.
Ọ̀rẹ́ mi wò.
Ó ní mọ́mí Túnjí.
Mọ́mì Túnjí. Ẹ kàn drop ẹ̀ sókè, ẹ bá mi ní hall tẹ̀sán lọ sí patí.
Má dákun
Ṣẹ gbọ́?
Okay, ṣé kò bá yín kọ́ nǹkan?
má yọ mí o, bí mo ṣe ń lọ ìrìnàjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní.
Ẹ má pẹ́ o.
Ó máa ga. Omi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi.
Mo ti ń bọ̀ máa.
Má dákun sáyé mi tó bá dùn mọ́ wá kiri lọ. Adùn Adùn láyé wá o. Má dákun má yọ̀ mí o.
Ó yá, má gbé lọ́nu mọ́tò báyẹn, má gbé sílẹ̀. Ó yá, ẹgbẹ́ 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 nìṣọ́nu mọ́tò.
Mi ò rí sàláàdì mẹ́ẹ̀.
Ó yá, yá, ìyẹn máa lọ sí ìyẹn máa lọ, máa lọ, máa lọ.
Ṣé mi ò rí sàláàdì mẹ́ẹ̀? Sàláàdì.
Màá ní kọ́mọkọ́mọ ayé.
Ok.
Ẹran yóò tó àwa o.
Sáré wá gbọ́ ọmọ wa jẹ́ ká máa lọ. Wọ́n á kó oúnjẹ wá bá wa ní ọ̀nà.
Nǹkan míì màmá ní bẹ́ẹ̀dá bá lọ wọn kì í jẹ̀bi ní.
Ẹ kú ìjókòó. Yes sir.
Láyé wá o.
Ló ṣẹlẹ̀. O ṣe kí ni? Lọ́mọ wo? Nínú yàrá wo ló ti lọ́mọ?
Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe lọ ìrìnàjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní. Ó máa ga o, tó bá yẹ gbẹ̀jẹ́ o, ayò ìgbẹ̀yìn la ò mọ̀ o. Èyí kò sẹ́ni tó wáyé pé kan kò má sí o. Olúkálùkù ní tiẹ̀ lábẹ́ aṣọ ni. Kí má fojú sùn àwọn ọmọ, kí má bá wọn ké gbàǹjarè pé mo ń wá ọmọ. Ẹnì kan ló máa mọ̀ o, wáyé pé kan kò má sí o. Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o? Àkísà yé ni yóò má ti ló gbà rí o. Omi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi. Má dákun sáyé mi tó bá dùn mọ́ wá kiri lọ. Adùn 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 láyé wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe lọ ní àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bá ò lè fojú mọ́. Ó máa ga o. Tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayò ìgbẹ̀yìn la ò mọ̀ o. Àpáta tí kọjọ́ ń ta lè forí sọ, àwọ̀lú má tẹ̀ ó mọ̀ wọn ara ẹ̀ ní. Ẹja tí ó mọ̀ wọn wá ń bá ẹ̀ nínú ibú ní bọ́ sọ́wọ́ apẹja. Bẹ́ẹ̀dá bá gbọ́ kìlọ̀ kí jẹ̀bi ní ojú ọjọ́ ṣú. Ẹ̀dá rò pé òjò ni bẹ́ẹ̀ ni òun bá fura sí. Nǹkan míì màmá ní bẹ́ẹ̀dá bá gbọ́ kìlọ̀ wọn kì í jẹ̀bi ní. Káyà kíyèsí. Adùn adùn láyé wá o. Má dákun má yọ̀ mí o. Bí mo ṣe ń lọ ìrìnàjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní. Ó máa ga o.
Ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ògo ni fún Olódùmarè. Nípa ti ìyá wa tí ara wọn yá, àlàáfíà máa padà dé sí ara wọn.
Àmín, àmín,
Ọlọ́run á dẹ̀ bá wa fún wọn lálàáfíà.
àmín, àmín.
Àmọ́ gbogbo rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, arákùnrin wa Bọ̀dá Fọlá, àwọn náà fà.
Fọlárìn, ń gbọ́.
Ṣé rí last card ni àwọn ẹni bíbí ṣe fún wọn.
Last card.
Last card.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àwọn náà gba àwọn ẹni bí láàyè láti pé kàn wọlé sí wọn lára. Ìyá wa, ṣé ẹ rántí iṣẹ́ kan tí mo jẹ́ fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí?
Ẹni ká gbọ́ kìlọ̀, mo dẹ̀ délé. Mo sọ fún ìyàwó ẹ̀. Mo tún pe Fọlá sí ọ̀dọ̀ mi, mo tún sọ fún. Mo gbọ́. Ẹ̀gbọ́n ìyàwó gangan, àwọn náà lọ́wọ́n máa ṣọ, àwọn náà ń pèrò, àwọn náà lọ́wọ́n fẹ̀fẹ̀ lójú. Mo sọ.
Ẹ̀yin ò bá ti sọ kúlẹ̀kúlẹ̀ kúlẹ̀kúlẹ̀, ẹ̀ bá ti ṣàlàyé fún mi. Tẹ́ bá ṣàlàyé fún mi, àní ṣe tẹ́ wá fi dá gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ tẹ́ wá fi bàjẹ́ báyìí. Kí ni mo kọ yìí o?
Bọ̀dá Fọlá yìí, wọ́n ti hùwà ibi sẹ́yìn.
Fọlá tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, bọ̀dá Fọlá kan náà. Àwa mú mi rí wípé.
Dúró níbi tó dé. Kí ló ṣe ẹ́?
Ẹ wò màmí, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Kí ló ṣe ẹ́ tó ń bí kiri ilé?
Màámi, dáwọ́ lórí tí mo bí, èmi ò bí o, mi ò bí kankan, mo lọ ṣe nǹkan lẹ́yìn ìkùlé ni.
Ṣé o mọ̀ pé ó ti lóyún ṣá?
Màámi, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yẹn? Ṣe máa sọ pé mo lóyún? Èmi ò lóyún o.
Mi ò dẹ́ni tó lóyún mọ̀ sẹ́ni tí ò lóyún. Ẹ kò sí wàhálà, èmi kò fẹ́ já ẹni wọ́n nì kí n dẹ̀ tó gbà ẹ́ lámọ̀ràn. Mo fẹ́ kó rántí ọmọ ẹni tó ń ṣe. Ṣé o mọ̀ pé lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni kankan pẹ̀lú wa? Kó o dẹ̀ jẹ́ ká dúró wa jẹ́jẹ́, kó o wá fojú ẹ̀ sílẹ̀ báyìí, kọ́lọ́run kó yan ọkọ tiẹ̀ fún ẹ, tẹ̀jọ́ máa bára yín kalẹ̀, tílé ẹ̀ máa tutù bí omi àjífòwúrọ̀ pọn. Eré tèmi ń sá pẹ̀lú ẹ̀ nìyẹn. Kó o wá ṣọ́ra gidigidi. Ìwọ wá sọ fún mi pé ìwọ ò lóyún lójú tèmi ń wò yìí, ní gbogbo ara tí mò ń wò yìí. Ó dáa, kò burú, mo ti gbọ́. Màmú ẹ wàá gọjọ́dọ̀ nọ́ọ̀sì títí.
Nọ́ọ̀sì títí èwo? Èmi ò lọ́bì kankan o.
Kò ní fún ẹ lábẹ́rẹ́, kókò wù ẹ́ báyìí lásán.
Màámi, ẹ fi mí lẹ̀, mo ní mi lọ́bì kankan, mo ní mi ò lóyún. Ṣé ilẹ̀ lára mi ni?
Olóòlóyún kò burú. Tó bá lọ lóyún egbèrè, wàá mú gàrí ẹpẹ́, wàá mú gàrí ẹpẹ́.
Mi ò lóyún, mi ò mọ bí tẹ̀ tí lóyún o, mi ò lóyún, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, mi ò lóyún jàre.
Òótọ́ o fẹ́ lù mí. Ẹ gbà mí. À ń bá ẹ sọ́ọ̀sì, òun ṣe bíi pé kínní. Ṣé o rò pé ṣé ọmọdé ni mí ni? Mi ìdẹ́ni tó lóyún mọ̀, yàtọ̀ sẹ́ni tí ó lóyún. Kò burú, aṣojú èmi pẹ̀lú ẹ̀.
Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Kí nìyẹn?
Mo ti lóyún.
Ó ṣe kí ni?
Mo ti lóyún.
How come?
Irú ọ̀rọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Ṣebí àlejò yẹn tá fẹ́ ṣe, mo ń sọ fún ẹ, mo ní mi ò ṣe é rí, mi ò ṣe é rí. Òun nìyẹn nísìnyí, mo ti lọ lóyún nísìnyí.
Ẹ bọ̀ ṣé mi náà sọ fún ẹ lọ́jọ́ ta sí yẹn pé kó ra nǹkan báyìí, kó lo nǹkan báyìí, kó béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ sọ pé o ti gbọ́.
Èmi ò ṣe kankan o, mi ò ṣe kankan, mo ti lóyún o. Màámi dẹ̀ ti fura, mi dẹ̀ fẹ́ kó mọ̀ pé mo ti lóyún. Màámi fura o.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Èmi ò mọ nǹkan kan o, mi ò mọ nǹkan tá a lè ṣe sí ìjọ torí Ọlọ́run, mi ò mọ nǹkan tá a máa ṣe. Kí la máa ṣe báyìí?
Okay, you know what? Fún mi ní time, jẹ́ kí n délé kí n bá mọ̀ sí mi discuss ẹ̀.
Ohun kan tó ṣẹlẹ̀, bá wọn sọ̀rọ̀ so that ká tiẹ̀ mọ̀ nǹkan tá a máa lè ṣe. Mi ì fẹ́ kí màámi mọ̀, ìjọ torí Ọlọ́run, bá wọn sí ẹ̀ sọ̀rọ̀.
Ẹ Fọlá, kí la máa ṣe ń sìn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀?
Mi ò mọ̀. Ó ti sú mi, torí ọ̀nà mo ṣe rí pé ẹ̀yin náà lẹ́lẹ́ wà ní best position láti advice, because mo kàn decide ọmọ ilé ẹ̀kọ́ tó máa sọ fún mọ̀mísí mi. Mi ì lè délé máa bá mọ̀mísí discuss irú nǹkan báyìí, báwo mo fẹ́ sọ.
Wá, kí ló ń ṣe ẹ́? Ṣó yẹ kó máa rò lẹ́ẹ̀mejì? Ó tiẹ̀ yẹ kó máa rò rárá fún nǹkan tó fẹ́ ṣe. Kò yẹ kó máa rò nǹkan tó fẹ́ ṣe. Ṣó fẹ́ sọ pé ó mọ nǹkan tó fẹ́ ṣe ni?
Kí bá mọ nǹkan tí mo fẹ́ ṣe, máa bá yín pẹ̀yìn ọ̀rẹ́ mi pé kẹ̀kẹ́ kọ́ mi nǹkan tí màá ṣe. Mi mọ nǹkan tí màá ṣe náà, ó ti sú mi. I'm so helpless.
Òkè tí wọ́n ò bá mọ̀, èmi mọ̀.
Kí nìyẹn?
Ẹ lọ ṣàbọ̀ṣán. Yes.
Kí èmi ṣẹ́ oyún fún èèyàn? Tí ẹ dúró, kí n bá ti agree mo fẹ́ ṣẹ́yún fún ọmọ tó ń wò yẹn ju ọmọ tó máa gbà pé kọ́ ṣẹ́yún fún òun ni.
Kí ló ń ṣe bọ̀bọ̀ ẹ̀? Báwo ló ń ṣe báyìí náà?
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé ọmọ tèmi wọ̀nyí, ṣé òun mọ̀ pọ̀ mọ̀ tèmi? Ṣé òun mọ̀ ẹni tèmi kò ní brain?
Àwọn òṣìkà pé
Imagine ọmọ tó máa brainwash, tó kọ́ máa sáré brainwash ẹ̀.
Wo ẹni tètè tó bá sọ fún, ó máa gbọ́.
wọ́n pọ̀ nínú ayé gbogbo.
Wọ́n kàn tán débẹ̀ kó lè sọ nǹkan tó fẹ́. Ó ṣe ní àti sọ fún gan. Àti máa ṣe gbogbo everything, àti máa plan. Orí ọmọ yìí ò pé ọmọ tó ti yóò fẹ́.
Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kó
Wá, ṣé o ti fẹ́ di popsi àbí?
Kò sùn mi, ṣé o fẹ́ gbọmọ?
rántí yóò padà
O fẹ́ gboyún?
Àwọn fọ́ níṣà.
wá tú o.
Àwa ti sọ tiwa as a friend àti ti wàláì nǹkan tá a lè ṣe
Ẹni bá
Ó tún ń rò, ṣó yẹ kó máa rò?
fọ́ọ̀rẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá wa láti sọ fún ẹ.
ọtí àfàgbó
Ṣó ti yẹ kó máa rò?
Ọ̀gá jára ẹ o.
lọ́jọ́ kan ni ó.
Àbó fẹ́ gboyún ni?
Ó ṣetán láti di popsi.
O fẹ́ gboyún?
Lálábàárò kéwù ó ń dájú ilẹ̀ ló ń bọ̀ o. A má máa ṣe lògùn máa mọ̀ o.
Ẹ wo bí ẹ bá yàrá já, ẹni bá ṣohun ìkọ̀ọ̀kan
Ó yá gbà kó lọ.
Bá náà, kí ló ń ṣe ẹ́?
lẹ́yìn o.
Ẹ̀rù ń bà mí.
Inú gbà, kò sí nǹkan tó máa fi ṣe ẹ́.
Bá náà, kí ló ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń bà ẹ́ lẹ́rù? Ẹ́ gbá ló ara ẹ máa wà òkè. Ṣòrí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Tó bá lò láàrin bíi 15 to 20 minutes, gbogbo body system ẹ máa change.
Yes now.
Wà á kọ́ ni pé gbogbo bó ṣe feeling tó ní ẹ, gbogbo ẹ kọ́ máa wálẹ̀, ara ẹ máa wà òkè. Ah, má ṣe báyìí náà, kí ló ṣe ẹ́?
Nísòro nísòro, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó mọ̀ pé kò ṣe eré rí, ó máa fẹ́ rí bákan, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí. Ṣé o jẹ́ kó ra fi kíní ẹ̀ sí kí wọ́n kó ra gbé mu, kó ra wálẹ̀ straight, kò sí nǹkan tó máa ṣe ẹ́ o.
Ẹ ara ẹ máa balẹ̀.
Wo bí o ṣé o trust me?
Mo trust yín, but ẹ ní sùúrù, ẹ sure pé kò sí nǹkan tó máa ṣe mí.
Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́ náà.
Kọ̀ọ̀kan ò lè ṣe ẹ́ sẹ́. Kí ló
Mo sọ fẹ́ pé kò lè ṣe sí nǹkan kan, kò sí nǹkan kan.
òun ò sì òun lórí dáre yẹn.
Bóyá máa mú gan ni ẹ̀, bóyá easy láti mú ni ó yá.
Ó ti dissolve ẹ̀ ìyá máa gbé mu.
Báyìí máa ń ṣe ní gbogbo ìgbà ni, ìgbọ́n ṣọ́ọ̀ṣà mọ̀ pa ẹ̀.
Ó yá,
Kò sí nǹkan tó máa fi ṣe ẹ̀ ọ̀ nígbà mélòó. Gbé mú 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 gbé mú.
kọjá, ó ṣàrí pé ó ti ń dissolve, ó yá, mú mu. Good girl.
Òun làwọn náà ń gbádùn yìí.
Àwọn òṣèkà gbé mi kọ́rùn, wọ́n pọ̀ nínú ayé gbòǹgbò. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kó rántí ó padà wá tú o. Ẹni bá fagbùn kó rántí àfàgbó lọ́jọ́ kan ní o. Lálábàárò òkè ò ń dájú ilẹ̀ ló ń mọ̀ o. A má máa ṣe lóògùn máa mọ̀ o. Ẹ wo bí ẹ bá yàrá já, ẹni bá ṣohun nǹkan kan lẹ́yìn o. Adùn láyé wá o, má dákun má yọ̀ mí o. Bí mo ṣe ń lọ ìrìnàjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ ní. Ó máa ga o, tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayé gbẹ̀yìn a ò mọ̀ o. Àwọn òṣèkà gbé mi kọ́rùn, wọ́n pọ̀ nínú ayé gbòǹgbò. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kó rántí ó padà wá tú o. Ẹni bá fagbùn kó rántí àfàgbó.
Adébímpé, Adébímpé o, Adébímpé, ẹ mélòó ni mo pè ẹ́? Bàbá pòkùn pópó, alàyè ní dáhùn. Mo wá perí ẹ léni o, mo fẹ́ kó o dìde kó o gbọ́ mi. Gbogbo ẹnikẹ́ni tó bá náwó nínú ikú ẹ̀ pátápátápátá ni mo fẹ́ kó lọ dá sẹ̀ríyà fún, kó o lọ gbẹ̀san lára wọn. Ẹni tó fún ẹ lóyún, tó boyún náà jẹ́ mọ́ ẹ lára, tó tún gbẹ̀mí ẹ, mo fẹ́ kó o dìde kó lọ dá sẹ̀ríyà, kó lọ jẹ wọ́n yà. Gbogbo ẹni yòówù tó bá mọ̀ nípa ẹ̀, òní kó lọ jẹ ń yà. Wá gbọ́ o, lẹ́yìn tó bá jẹ wọ́n yà tán, o ò tún gbọ́dọ̀ wá jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan nú wọn kí wọ́n jèrè ọmọ o. Ò gbọ́dọ̀ jèrè ọmọ. Báwo ṣe jẹ́ kébì jèrè ẹ, jẹ́ kí àwọn òbí wọn náà kí wọ́n pàdánù àwọn ọmọ wọn. Kó dìde báyìí, kó sáré tètè, kó lọ gbẹ̀san. Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbó guy, ìjọ tó lọ́run jẹ́ kí n tètè máa lọ. Ilẹ̀ ti ṣú, mi ò dẹ̀ nílè dúró mọ́. Sọ pé màá wò lọ́la, ṣùgbọ́n.
No, ẹ dúró díẹ̀ sí, ó máa tó dé.
Ṣé o wo time mi? Ilẹ̀ ti ṣú now.
Ẹ má wọ̀, ẹ dúró díẹ̀.
Èpè abiyamọ máa ń jà o. Ẹ̀dá ayé ẹ má dání lóró.
Bọ̀dá mi, ẹ wò, ẹ má jẹ́ kí ìtàn ìbókè yẹn ṣe wà yẹn kò make sense o.
Ẹ no. Okay.
Ẹ máa try láti, mo ṣàmì pé láwọn bricklayer tó ń bá yín ṣiṣẹ́.
Ẹ tó wà òkè tó wà.
Mo dẹ̀ mọ̀ pé kì í fowó jìyà owó jẹ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Sáìdì bí òkè yẹn, ẹ jẹ́ kán bá yín ṣe, kò dáa bó ṣe wà yẹn.
Ok, no problem. Màá sọ fún gbogbo àwọn kápẹ́ńtà àti àwọn bíríkìlà ẹ̀, so wọ́n á ṣe everything tó máa wà òkè lágbára Ọlọ́run. So ti gbọ́, inshallah, wọ́n wọ̀rí.
Ọlọ́run, at least kí lè kó wà bìfìtì ṣóyè yín.
Kó wà òkè tó má wọ̀rí àbúrò.
Tó bó ṣe máa.
Yé kílódé? Yé àbúrò mi, yé àbúrò mi, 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 kí ló dé?
Àbúrò mi, àbúrò mi, àbúrò mi, àbúrò mi, ẹ gbà mí o.
Èpè abiyamọ máa ń jà o. Ẹ̀dá ayé ẹ má dání lóró. Ẹ̀yin èèyàn ẹ má má ṣe ká o. Ohun tó bá lọ ó ń padà ń bọ̀ o.
Thank you.
Èpè abiyamọ máa ń jà o. Èpè abiyamọ máa ń jà o. Èpè abiyamọ máa ń jà o. Ẹ̀dá ayé ẹ má dání lóró. Ẹ̀yin èèyàn ẹ má má ṣe ká o. Ohun tó bá lọ ó ń padà ń bọ̀ o. Èpè abiyamọ máa ń jà o. Èpè abiyamọ máa ń jà o. Bí mo ṣe ń lọ ní àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ ní. Ó máa ga o, tó bá yìí gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o.
Fọlárìn. Fọlá.
Fọlá. Ó dẹ̀ fi títí, ó dẹ̀ fi kó bá àbúrò mi.
Ó mà kéwì o, ó mà kéwì Fọlá.
Fọlá, ó sọ fún mi kó dọ́kọ̀ tó tó báyìí wò ó. Ó sọ fún mi.
Mọ́mí, kí lẹ̀ ń sọ? Kò ń ṣẹ̀yìn lẹ́fà ni. Ẹ̀yin kọ́ lẹ́mí máa mọ̀mọ́ ta ní kàtí mọ̀mọ́ tí ò ní ràn wá sílé ìnáwó owó kọ́ ni mo ṣe lọ ṣe nǹkan tí mo ṣe ni.
Ẹni bí màá ní ẹ̀, ṣé mo ní pé kò lọ pa ni? Tàbí mo ní pé kò ṣe àìdá fún ni? Mi ní kò pa. Mo ní kò jẹ́ kó máa bá tiẹ̀ lọ ni mo sọ fún ẹ. Mo ní kò má mú ọmọ tó níran wá bá mi, mi ní kò lọ pa.
Ìyá Fọlá, ẹ dákẹ́, ẹ dákẹ́. Ọjọ́ rèé bí àná yìí. Mo rántí nígbà tí ẹ dénú lé yìí, ẹ máa ń sọ, máa ń fọwọ́ sọ̀yà báyìí ni pé tọmọ yín ọkùnrin bá ti dàgbà, ilé olówó ni kò ti lọ fẹ́yàwó. Jokingly ẹ sọ, nígbà míì ẹ serious, bàbá tẹ̀ já yín lẹ́nu ẹ ní pé ayọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe ni òun lẹ ti ṣe, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ náà, ọ̀bẹ ti gọ́mọ aṣọ bẹ́ẹ̀ nù, ṣọ́ọ̀bù ti ṣe kan tó ní í ṣe.
Ẹ jọ pásítọ̀, báwo làbúrò mi? Mo tún sọ, báwo làbúrò mi?
Ṣẹ̀ṣì rántí ilé arábìnrin tí ẹ wùwà ibi?
Ó máa rántí, ó máa rántí.
Ẹ ṣì rántí. Ẹ ní láti padà lọ síbẹ̀ kẹ́ wá lọ tọrọ fún àforíjì ẹ̀ṣẹ̀. Tán bá ti dáríjì tán dẹ̀ yọ́nú sí yín, àlàáfíà máa padà dé sí ilé yìí. Ara àǹtí Tókẹ́, ara wọn náà máa yá. Ó ti tán.
Àlọ́ wà fún àtẹ̀lé lọ. Ṣé bàbá ti lọ? Ara tó kí á yá.
Wọ́n bá ti lọ, ara tó kí á yá, àlàáfíà dé sí ilé yìí, gbogbo á bọ́
Bí mo ṣe ń lọ àjò mi, fojú tó ń bẹ ní. Ó máa ga o, tó bá yìí gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀.
Ma, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ ti torí Ọlọ́run, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ a bẹ̀ yín, mo bẹ̀ yín bàbá, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ṣé, mo ti gbọ́, ẹ dìde, ẹ dìde. Èmi mà ti dáríjì yín. Àkókò iṣẹ́ Ọlọ́run à ń bẹ̀ ó ń gbọ́. Ta ni mí tí mo wá ní téèyàn bá ṣe mi ní dáríjì? Ó ti dáríjì yín o pátápátá.
Ṣé gan, ẹ ṣé mà.
Àmọ́ o, nǹkan kankan ló tún wá wà tẹ́ máa ṣe fún mi. Ẹ lọ sójú olórí ọmọ yẹn, ẹ lọ tún bá wájú ẹ. Tó bá ti dáríjì, ó tán, gbogbo ohun tó rùn tán lẹ̀.
A máa lọ mà. Ẹ jọ̀ọ́ mà, ṣé òun nìkan ló máa lọ ni tàbí gbogbo wa?
Ẹnikẹ́ni tó bá wùn ún yín kó lọ, kó já ti dáríjì yìí.
Ó tiẹ̀ máa lọ, máa tẹ̀lé lọ, ó máa lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan mà, a dúpẹ́ mà o.
Ẹ ṣé mà o.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá, ẹ dáríjì, ẹ dáríjì.
Dákun máa yọ mí o. Bí mo ṣe ń lọ nìrìn àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ni. Ó máa ga o, tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayé ìgbẹ̀yìn la ò mọ̀ o. Èyí kò sẹ́ni tó wáyé pé kan kò máa sí o. Olúkálùkù ní tiẹ̀ lábẹ́ aṣọ ni. Kí má fojú sùnra wọn mọ́, kí má bá wọn ké gbàǹjarè pé mo ń wá ọmọ. Ẹnìkan ló máa mọ̀ o, wáyé pé kan kò má sí o. Ìbẹ̀rẹ̀ lárí, ta ló mọ̀ gbẹ̀yìn o? Àkísà ẹni yóò má ti lò gbà rí o. Bómi bá balẹ̀ á nípa jẹ́ nípa ire láyé mi. Má dákúrú sáyé mi, tó bá dùn mú wá kiri lọ. Adùn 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 láyé wá o. Má dákun má yọ mí o. Bí mo ṣe ń lọ nìrìn àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ní. Lè fojú mọ́ ó máa ga. Inú ẹ̀ dájú o. Tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayọ̀ ìgbẹ̀yìn la ò mọ̀ o. Àpáta tí kọjọ́ òun ta lè forí sọ. Àwọ̀lú má tẹ̀ ó mọ̀ wọn ara ẹ̀ ní. Ẹja tí ó mọ̀ wọn wá ń bá ẹ̀ nínú ibú ní bọ́ sọ́wọ́ apẹja. Bẹ́ẹ̀ dábàá gbọ́ kìlọ̀ kí jẹ̀bi ni. Ojú ọjọ́ ṣú. Ẹ̀dá rò pé òjò ni. Bẹ́ẹ̀ ni òun bá fura sí. Nǹkan míì màmá ní. Bẹ́ẹ̀ dábàá gbọ́ kìlọ̀ wọn kì í jẹ̀bi ni. Káyà kíyèsí. Adùn adùn láyé wá o. Má dákun má yọ mí o. Bí mo ṣe ń lọ ní àjò mi, a ò lè fojú mẹ́ni tó ń bẹ̀ ni. Ó máa ga o. Tó bá yẹ gbẹ̀gẹ́ o, ayé ìgbẹ̀yìn la ò mọ̀ o. Àwọn òṣèkà gbé mi kọ́rùn, wọ́n pọ̀ nínú ayé gbòǹgbò. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kó rántí ó padà wá tú o. Ẹni bá fagbùrù kó rántí àfàgbó lọ́jọ́ kan ní o. Lálábàáròkè ó ń dájú ilẹ̀ ló ń bọ̀ o. A má máa ṣe lóògùn máa mọ̀ o. Ẹ wo bí ẹ bá yàrá já, ẹni bá ṣohun nǹkan kan á lẹ́yìn o. Adùn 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 o.